Jọba mi sí à program yìí. Èyí tí mo gbé wá yìí, èmi pásánà mi tí ìrírú rẹ̀ rí, kódà mi tí ìgbọ́rú ẹ̀ rí. A sì ní ìlà nọ́ọ̀sì tẹ̀sítábìdì kúlù báhùnmù fatọ́lá mọ̀sítà bàdàlẹ̀ ìnsán ìnsán. Ẹ gbọ́, ẹ má jẹ́ kí dáadáa oṣù wa ń ṣiṣẹ́, máa ṣe dáadáa lọ. Ọ̀rọ̀ tó jáde ọ̀rọ̀ dáadáa ni o. Mr. Fẹ́mi Akẹ́jù, arákùnrin kan wà, Mr. Fẹ́mi Akẹ́jù, òní ń wá olóore rẹ̀. Mr. Kẹ́mi, Mr. Fẹ́mi jàre Akẹ́jù, ó ń wá olóore rẹ̀. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí kọ́ káàkiri àgbáńlá ayé. Mr. Fẹ́mi Akẹ́jù láti Amẹ́ríkà, ó ń wá olóore rẹ̀. Ẹ wà rọ̀ jinlẹ̀, ọ̀rọ̀ tá a sọ pé má gbàgbé olóore. Mr. Fẹ́mi Akẹ́jù àti Rọ́mọkẹ́ wọ́n jọ pàdé ní Ìrẹ́pọ̀lì. Mr. Fẹ́mi Akẹ́jù àti Rọ́mọkẹ́ wọ́n jọ pàdé ní Ìrẹ́pọ̀lì. Rọ́mọkẹ́ yìí ọmọ Ìkirè ni. Mr. Fẹ́mi sọ wípé nígbà náà ìyá tó bí Rọ́mọkẹ́ yìí ọtí nìyá yìí ń tà. Ọ̀rọ̀ 2002/2003. Ẹ gbọ́, Mr. Fẹ́mi Akẹ́jù, bàbá yìí lọ sí Ìrẹ́pọ̀lì ní 2002/2003 àti Rọ́mọkẹ́. Rọ́mọkẹ́ yìí jí ọmọ bíbí ìlú Ìkirè, tẹ́mi dẹ̀ ń jẹ́ ọmọ Ìkirè. Àmọ́ Mr. Fẹ́mi ti gbàgbé sọ́nẹ̀mú bàbá arábìnrin yìí, àmọ́ wọ́n rántí pé ọtí nìyá rẹ̀ ń tà. Mr. Fẹ́mi wá ní Rọ́mọkẹ́ yìí ó wà nínú ẹni tọ́lọ̀ ń lò fún àwọn láti ní àṣeyọrí ní Ìrẹ́pọ̀lì ní skul. Rọ́mọkẹ́ yìí ṣe dáadáa pẹ̀lú Mr. Fẹ́mi débi pé Rọ́mọkẹ́ ní sanwó sùkú arákùnrin yìí. Mr. Fẹ́mi sọ débi pé ó tó didi ijọ́ kan tí Rọ́mọkẹ́ ní kó wọn lọ bá ẹ̀gbẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ láti Ìrẹ́pọ̀lì tọ́dẹ̀ lọ gbowó wá. Sẹ́mi pé kò tí ì sí 100 ní gbogbo ìgbà náà. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí, kò tí ì sí 100 ní gbogbo ìgbà náà. Fẹ́mi Akẹ́jù wá ń wá Rọ́mọkẹ́, ó ní Rọ́mọkẹ́ yìí olóore òun ni. Mr. Fẹ́mi ti torí Rọ́mọkẹ́ wá sí Nàìjíríà lẹ́ẹ̀mẹ́ta, kódà tó lòun wọ̀ ní ìlú Ìkirè láti máa wà mọ́ Rọ́mọkẹ́ mẹ́ ẹ̀ẹ̀mọye Rọ́mọkẹ́ tí ń bẹ́ ń Ìkirè ni. Sẹ́lù Ìkirè wá kéré lábẹ́ ẹsẹ̀ mọ̀ ni. Ẹjọ́ torí tọ́lú ẹ bá mi sí à prógámù yìí. Ọmọlára Yusuf, ẹ gbọ́, Mr. Fẹ́mi Akẹ́jù wọ́n láwọn fẹ́ sẹ̀sẹ̀ fún Rọ́mọkẹ́. Mr. Fẹ́mi Akẹ́jù ló ń fẹ́ sẹ̀sẹ̀ fún Rọ́mọkẹ́ wípé torí gbogbo ohun tó ń dà lónìí, ohun tó ń jẹ́ lónìí, àṣeyọrí Rọ́mọkẹ́ ìwà ń bẹ̀. Àmọ́ Mr. Fẹ́mi wá Rọ́mọkẹ́ o láti 2020 2002/2003 ni wọ́n ti fojú kanra kẹ́yìn. 2002/2003, 2002/2003 ni wọ́n ti fojú kanra kẹ́yìn. Ẹ wo àròjinlẹ̀ irú.
ń bẹ lọ́dọ̀ tiẹ̀ náà, ṣó o ronú débẹ̀? Irú rẹ̀ ń bẹ lọ́dọ̀ tí náà, ṣe é ronú débẹ̀? Á sì ní ìlànà nọ́ọ̀sì, wọ́n lè ṣe dáadáa sọ́dọ̀ àwọn èèyàn. Ọlọ́run wọlé àdèdè àkókò yìí, Ọlọ́run ò jẹ́ kí Mr. Fẹ́mi Àkẹ́jù rí Rọ́mọkẹ́ o, torí Rọ́mọkẹ́ ti sàṣẹ́lẹ̀ oore, ó ti pọn mí lẹ́dùngbẹ́. Ọlọ́run jẹ́ kárábìnrin orí mu. Ẹni ọba Rọ́mọkẹ́ ó lọ sí Ìrẹ́pọ̀lì, ìyá rẹ̀ ń ta ọtí nígbà náà. Fẹ́mi lóun ọmọ bóyá ìyá yìí sì tún tọ́tí dì sí i àbí ìyá rẹ̀ ọ̀tọ́tí mọ́. Ọlọ́run o, wàláhù mùkúríjù máa kó tó tẹ̀tùmù, gbogbo tó bá pamọ́ pátápátá Ọlọ́run á máa mú jáde. Ọlọ́run wọlé àṣẹlẹ̀ tí Rọ́mọkẹ́ ṣe, ó ti ṣiṣẹ́ lẹ̀, oúnjẹ rẹ̀ ti dé, ó ti ṣe wàhálà ẹ̀sán, wàhálà rẹ̀ ti dé. Ẹni ọ̀dẹ̀ fẹ́ sẹ́lẹ̀sẹ̀ ń wá kiri. Mr. Fẹ́mi Àkẹ́jù ló ń ti wá Nàìjíríà nítorí Rọ́mọkẹ́ lẹ́ẹ̀mẹ́ta tó dẹ̀ káàkiri gbogbo ìlú Ìkirè, òun ò rí o. Ọlọ́run ò bá ní wá Rọ́mọkẹ́ jáde, ọmọ Ìkirè ní 2002, 2003, wọ́n jọ wà ní school ní Ìrẹ́pọ̀lì. Mr. Fẹ́mi Àkẹ́jù dẹ̀ fẹ́ sẹ̀sẹ̀, ọbẹ̀ sẹ̀sẹ̀ oore fún Rọ́mọkẹ́, ọmọ bíbí ìlú Ìkirè ní Rọ́mọkẹ́. Gbogbo 2002, 2003, ọtí nìyá rẹ̀ ń tà ńgbà náà, bóyá ìyá rẹ̀ sì ń ta dì sí i. Mr. Fẹ́mi lóhun ọmọ sẹ́mi pàwọn náà lè dáhùn, ọmọ Ìkirè dẹni. Ọlọ́run ò wọlé abóṣe tó. Bẹ́ẹ̀ ni bóyá Rọ́mọkẹ́ náà ti ń wá. Ẹjọ́ ẹnikẹ́ni tó bá rí Rọ́mọkẹ́ ni mo ní kó pe nọ́mbà mi. Mi ì fẹ́ fi nọ́mbà Fẹ́mi lẹ̀, kó má jẹ́ pé àdàmọ̀dì Rọ́mọkẹ́ ní ọmọ pé Fẹ́mi, kó rí ọmọ tó dibi kẹ́ni ẹlẹ́ni ọmọ tó lọ bọ́wọ́. Rọ́mọkẹ́ tó sáfù ní Ìrẹ́pọ̀lì ní 2002/2003, Fẹ́mi ń wọ́ o. Fẹ́mi ní kì í ṣe ti fífẹ́ o, ó fẹ́ ṣẹjọ́ dáadáa. Ọlọ́run kò sí alẹ́ lóore, kò sí alẹ́ tí ọmọ sóore, kọ́lọ́ dẹ̀ sí alẹ́ tí ọmọ yìí oore. Mr. Fẹ́mi Àkẹ́jù fẹ́ ṣẹ̀ṣẹ̀ dáadáa fún Rọ́mọkẹ́, ó fẹ́ ṣẹ̀ṣẹ̀ wàhálà tí Rọ́mọkẹ́ sọ lórí ẹ̀, ó fẹ́ ṣẹ̀ṣẹ̀ ìyà tí Rọ́mọkẹ́ jẹ lórí ẹ̀. Ó ní Rọ́mọkẹ́ lọ́sẹ̀wọ́ skul. Mr. Fẹ́mi tó ní resort tóun ń lò nílùú èbó báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, Rọ́mọkẹ́ lọ́rùn òun ọ̀sẹ̀wọ́ ṣọwọ́ lẹ́kọ̀ọ́ ní Abidjan. Rọ́mọkẹ́ lọ́sẹ̀ resort yìí dẹ̀ ní Fẹ́mi ń lò tí fi ń sayé ẹ̀.
Àwọn.
Bẹ́ẹ̀ni, Mo Bank àbúrò ní sẹ́yìn ìní ọjà ìfẹ́ fi nọ́mbà Fẹ́mi lẹ̀. Àmì ìlẹ̀ fi nọ́mbà Fẹ́mi lẹ̀. Ó dá Rọ́mọkẹ́ mọ́. Tẹ́nìkẹ́ bá pè mí tó lòun ní Rọ́mọkẹ́, màá ní ọkọ̀kọ́ sẹ́ndì fọ́tù ẹ̀ sí mi. Fẹ́mi dá Rọ́mọkẹ́ tí ń wá mọ̀. Àmọ́ gbogbo àkógbà náà kò sí 100. Àlàdé wwo náà kí àtẹnásọ́bẹ̀ ní bẹ́ngbà náà. Èèyàn mélòó gan ló ní láì nígbà náà? Láì tẹ́mi gẹ́gẹ́ ra láì mi mọ́ra ní 30,000. MTN láì mi 30,000 mọ́ra. Àmì àmì. Iná ọlájí Marufdin àbú ọlọ́wọ́ bá ń dájú lórí tí náà. Ẹ jọ̀ọ́, Mr. Fẹ́mi Àkẹ́jù ń wá Rọ́mọkẹ́ o, Rọ́mọkẹ́ ọ̀daràn o.
Rọ́mọkẹ́ ò lu jìbìtì o. Thank you. Ṣíṣe barista rẹ ni. Àbúrò ní ṣe Mr. Fẹ́mi. Ọlọ́wọ́ bá ń dúró tí ọlá nígbà Muhammad. Àmọ́rí ìyá dáadáa, àbúrò ní sẹ́yìn. Yes, bàbá ọlọ́kọ̀ tuntun àwa nìyẹn. Ọkọ̀ wọ́n ní ọkọ̀ tágbàlá Gabriel bá fẹ́ ra mọ́tò fún mi, ṣé Corolla ni ó wà á rà fún mi? Àbí sẹ̀lẹ̀ ń tẹ̀yìn ni? Àgbàlá Gabriel ra Corolla fún mi. Umul Mubarak, mo rí àyà yín, mo rí àyà yín sẹ́, mo rí àyà yín, kí lẹ fẹ́ fàyọ? Àti kí tún ni? Àti kí tún ni? Ó yẹ kẹ́ ẹ lu àyà yín náà, ẹ bá ń lọ Mẹ́kà, kò yẹ kẹ́ ẹ wọ bàálù. Torí àwọn ẹjẹ́jì tí ó dírẹ́fù lè jẹ́ pé Kírísítẹ́nì ni wọ́n. Dey play. Àbíbúlí àyè kàmátu ibùlì nafsi tánàbí wíńbọ̀lá fi sí àbádìsí ànábì òwúlò sallallahu alaihi wasallam. Torí náà gbogbo ẹ̀yin olóríire, ẹjọ́ Rọ́mọkẹ́ àwọn Rọ́mọkẹ́ Mr. Fẹ́mi wá Fẹ́mi Àkẹ́jù. Mr. Fẹ́mi ní tí Rọ́mọkẹ́ bá ti gbọ́ Fẹ́mi Àkẹ́jù yóò ti mọ̀ pé arákùnrin rèé, ó ti sẹ̀sùn oore o. Kò sẹ́ni tí ò lè wúlò fún yẹn. Tí Tágbàlá Gabriel bá fẹ́ ra mọ́tò fún mi, kì í ṣe Corolla ní ó rà fún mi. Ẹ jẹ́ n sọ fún yín. Ẹ gbọ́, ó sì máa tó dé. Ẹ kàn fẹ́ k'Àgbàlá Gabriel ó ra ọkọ̀ fún mi kóṣù tó parí ni. Ó mú ní Mubarak, tá a bá ti délé kékájú wá tú, bóyá kó wá bá mi kiri, bóyá kó wá bá mi ní kiri. Tó o bá wá mọ̀ túmọ̀ rẹ̀ tó ní bọ́ tú, lọ padà gbé bá àfa rẹ̀ kó ní ọbọ̀ tú. Sọ ti gbọ́. Àbíbúlé àyíká máa tú wọ́n mú ní Mubaraku sọ gbàgbé pa ní mọ́sí owó àmọ̀ sùnú àlùkùránì ni. Láàyè kẹ́nu kùránì ni ẹ máa para yín. Nígbà yẹn Àlùkùránì ẹ máa para yín mẹ́, ẹ máa bára yín sọ̀rọ̀ ni. Màánà yá ni ìtumọ̀ méjì ní kọ́tìlù. Àyè kan wọ́n tún kọ́tìlù sí pé ẹ máa para yín. Àyè kan wọ́n tún kọ́tìlù sí pé ẹ máa bára yín jà. Àyè kan kùránì ni ẹ máa para yín. Sáyé táwọn lè ó tọ̀ ọ́ pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ. Ó mú ní Mubarak tó bá wí yìí fún tá ń lò yìí, àwọn tí ń ṣe wọn ṣe Kìrìsìtẹ́nì, wọn ṣe mùsùlùmí, kò yẹ kí kẹ̀kẹ́ nu yín ọ̀tẹ̀ fóun. Kẹ̀kẹ́ nu yín kò yẹ kẹ́ ẹ tẹ fóun. Ẹ̀yin tẹ́ bá criticize, Kìrìsìtẹ́nì kọ́ ló ṣe fóun, mùsùlùmí kọ́ ló ṣe. Àwọn tí ẹ sì ò tiẹ̀ mọ̀ pé nìkan bẹ tí jọ lọ́hùn. Ó mú ní Mubarak, àwọn tí ẹ ṣe fún ọmọ pé nìkan bẹ tí jọ lọ́hùn. Tó a bá fi wọ́n jàǹfààní ẹ̀ lọ taná sí rẹ̀ lójú kí wọ́n náà lọ ṣe live. Sọ wọ́n mú ní Mubarak, taná sí rẹ̀ lójú kọ́ lọ ṣe live. Aliyastawi alladina ya'lamuna walladina la ya'lamuna. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó bá jẹ́ pé ó wà live, ó wà nú ayé di àkókò tá a wà yìí, wọ́n á tún sọ Kùránì tuntun mi kalẹ̀ fún Ọlọ́run tó bá sọ̀rọ̀. Ṣebí ọ̀rọ̀ Ọlọ́run ní Alukurian wẹ́dà tí ń ṣẹlẹ̀ láàkó tá a wà yìí, tánibí wa Muhammad sallallahu alaihi wasallam tí bá ń bẹ láyé, ọba tó ní ó tó sọ àyà mi kalẹ̀ fún. Wo ọ̀gbẹ́ni mi máa sọ ọmọ kéwù, àáfàá tọmọ mọ tí ń ṣe ni mí. Ẹ mo ti ń lo ìgbésí ayé ọjọ́ tó pẹ́ ní ilé àkọ́kọ́ tọ́nà kọ́kọ́ fún mi ya 2000 mọ́ra lẹ́bẹ̀ yọ kù nínú ọjọ́ orí rẹ. Ṣé wọ́n ti bí ẹ̀ ń gbà náà? Ya gbẹ̀yìn àkọ́kọ́ mọ́ra lẹ́lẹ́ mi àkọ́kọ́ ní 12,000, 12,000, 12,000 yọ kù nínú ọjọ́ orí ẹ. Ẹ̀yà akédanidání tẹ a ní àdàtúlẹ̀ àlì alukurani kọ́ wa, àdìsí kọ́ wa ní àdàtúlẹ̀ àlì, àdàtúlẹ̀ bìláàdì, àdàtú jìránì. Máa wá nẹ́bà mi kiri, Omuli Mubarak, máa wá nẹ́bà mi kiri, nẹ́bà mi ò mú WhatsApp nẹ́bà mi gẹ́gẹ́ lórí péjì mi. Ẹ̀yin èèyàn bá rí ẹsẹ̀ rínu èyí tí mo torí ẹ̀ wá ó ní pé Mr. Fẹ́mi Akẹ́jù òun wá Rọ́mọkẹ́, ó dẹ̀ fẹ́ sẹ̀sẹ̀ dáadáa fún Rọ́mọkẹ́. Ẹ wọ́n tí Rọ́mọkẹ́ ti ṣe tó ṣe fún Fẹ́mi, gbogbo yẹn là ń bá yín sọ àwọn yẹmọyẹmọ. Ẹ Kùránì ní ká ẹ má bá Kìrìsìtẹ́nì ṣe, irú Kìrìsìtẹ́nì wo nísí wọ́n mọ̀ sùtà ní ẹ̀yìn òrí ibi tí Kùránì ti ní fàtẹ́sì mú bí abúlé láì. Gbogbo yín pátá ẹ̀sẹ̀ ra yín lọ́kàn, ẹ̀ rà àyà yẹn tú, àyà wàhálà yóò tẹ̀lé mọ́ tú kiri. Alukurani ní ẹ̀sọ́ra wọn lọ́kàn. Ẹ jọ mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo tí jẹ́ yín mùsùlùmí, ẹ̀yin alákatakítí bíi tí ń pè wá, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, ṣé bàbá àtìyá wa yàtọ̀ ni? Ṣé bí Ádámù àti Éfà náà nípìnlẹ̀ wa? Nísìta bẹ̀rẹ̀ prógámù yìí, wàláì tàláì rọ́bùlì káàbà, after àgbà tí mo lọ ọ̀dọ̀ Àgbàlá Gabriel tó fẹ́ sọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín di wèrè yìí, ẹ bá fẹ́ ya wèrè torí mi kọ́ ya wèrè. My life is for me, your life is for you. My life is for me, your life is for you. Nothing concern me about your life, nothing concern you about my life. Leave me alone. Ẹnu ṣe mọ́ lọ yìí, wàláì tàláì rọ́bùlì kábà, ọmọ mùsùlùmí méjì ló tún ti padà títí kírun. Ó ní ìsìn àtiwẹ̀ ẹ̀yìn àfa àwọn, ó ti sú òun, wọ́n ló ti sú àwọn, òun ò lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́ o, òun ò sì kírun. Ó ní àmọ́ Aláàjì Kọ́mọdù pẹ̀lú ètò ẹ̀sẹ̀ yìí, òun wàá padà máa kírun, torí pé àwọn tóun bá ṣiṣẹ́ kìrìsìtẹ́nì ni wọ́n. Àmọ́ àbá iná máa sọ pé má ṣe báyìí pẹ̀lú kìrìsìtẹ́nì, má ṣe gbá, má ṣàwo. Torí náà ẹjọ́ tí mo torí ẹ̀ wá nìyẹn. Mr. Fẹ́mi Akẹ́jù ń wá Rọ́mọkẹ́ o. Rọ́mọkẹ́ ìdẹ̀jẹ̀ ọmọ bíbí ìlú Ìkirè. Wọ́n jọ pàdé ní 2002/2003 ní Ìrẹ́pọ̀lì. Gbogbo àkókò gbà náà Mr. Fẹ́mi ní ọtí ní ìyá Rọ́mọkẹ́ yìí ń tà. Ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́ngàtì mi, ọlọ́ọ̀bá fi dáadáa kí ẹ̀yin náà o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ para yín torí me and Àgbàlá Gabriel, one love. Tágbàlá Gabriel bá jẹ́ fámìlì mi, tó bá jí ọmọ ìyá mi àbọ̀mọ bàbá mi, ẹjọ́ ṣé máa kọ̀ lẹ́bi ni? Ṣé Kùránì ní akọ̀ wọn lẹ́bi ni? Àbọ̀ ní kájọ bára wa sọ̀rọ̀ Ọlọ́run. Ṣé Kùránì ní akọ̀ lẹ́bi ni? Àlùkùránì gẹ́gẹ́ tó jẹ́ wáàsí, àwọn wo ni Ọlọ́run ní ká fi Kùránì bá sọ̀rọ̀ Ọlọ́run? Ṣebẹ́ ni tí ò yé ni? Ṣebẹ́ ni tí ò mọ̀ ni? Sẹ́nu oríire ní bí ni? Ẹ jẹ́ tágbàlá Gabriel bá fẹ́ ra ọkọ̀ mi, wà láì kò lè bọ́ bá ra Corolla fún mi, kì í sọ pé Àgbàlá Corolla ń sọkọ̀ tó lè ra fún mi. Kí ni pírọ́blẹ́mù yín?
Ya 2000 mo ti ra lẹ́lẹ́. Sẹ́ni kẹ́lẹ́ lọ́rọ̀ àbò mi. Mo sì ra lẹ́lẹ́ mi ní ya 2000 mo rà ní 12,000 naira, 12,000. Mo dẹ̀ lọ Mẹ́kà 2005, Kìrìsìtẹ́nì ló rán mi. Ọ̀ya 2005 mo kọ́ fojú kan ní Ọlọ́run. Èyí tí ń bẹ lẹ́nu mi ya 2005 mo ti ṣe yọ kúrò nínú ọjọ́ orí ẹ. Kí ló dé tí ò lè tẹ́ sọ di líle? Kìrìsìtẹ́nì ti fọmọ sọ́dọ̀ mi tí mo sì kọ́ kí ó tó dà fà. Tí bàbá ẹ̀ dẹ̀ ní kọ́ máa ṣe mùsùlùmí tiẹ̀. Èyí tó wù láti ṣẹnu. Mi tí lọ Mẹ́kà gbà náà, ọ̀nà àfa àkọ́ máa dùn. Ọmọ yìí ló ń láìkì ìṣesí yín, ó lóun fẹ́ kéwú. Bàbá yìí tó jẹ́ Kìrìsìtẹ́nì dẹ́ ìrìlísì ọmọ ẹ̀. Ọmọ yẹn dẹ̀ dàáfà. Èmi làáfà rẹ̀ tí mo kọ́ kéwú. Ìṣesí tàbí báyẹn sí ẹ̀ ní. Ìṣe tàbí bára àdúgbò sí ẹ̀ ní. Ọwọ́ ta ni kọ́kọ́rọ́ àlìjẹ́nẹ̀gẹ́ wà, ọwọ́ ta ni kọ́kọ́rọ́ ọ̀nẹ́ wà. Al-Qur'an Olúwa gẹ́ ní fasakiri ẹ̀nẹ́fà àti sikiri. Sẹ̀yẹ́ sàkárù máa ń yà sá. Wọ̀nyá tajà nẹ́bù alẹ́ àsìkò. Àmì àmìjàre. Akẹ́sọ́ gbogbo ẹ̀dí wàhálà. Facebook Kírísítẹ́nì ló kírẹ́ẹ̀tì Facebook. Gbogbo àfa àtọ́bá ní ẹ má bà Kírísítẹ́nì ṣe mọ́. Ẹ kú ọ̀nláìn. Kí lẹ̀ ń wá Facebook? Kírísítẹ́nì ló ní Facebook. Ẹ kú bẹ́ẹ̀. Ẹ kú ọ̀tọ̀ lọ́rùn ẹ̀sìn. Ọ̀tọ̀ ọ̀rọ̀ ní ìjọmọlúwàbí tí ọjọ́ pawápọ̀. Mọ́tò tó ń kálukú ń rà tẹ́ni tí ò tí ì ní sunkún rẹ̀. Ṣé mùsùlùmí ló ṣe é? Àbẹ̀wò wèrè. Mọ́sẹ́nì tó ń kálukú ń rà tẹ́ni tí ò tí ì ní bẹ̀bẹ̀ pé kọ́lọ́wọ́ ṣe fóun. Ṣé mùsùlùmí ló ṣe é? Ṣé mùsùlùmí ló ṣe é? WhatsApp Kìrìsìtẹ́nì ló ní, TikTok Kìrìsìtẹ́nì ló ní. Ibẹ̀ ló kálukú tún pàrònú rẹ̀. Ẹ kóra yín kúrò mẹ́. Umul Mubarak mo ń jẹ́ ó yí anybody yín pé Ọlọ́run àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oore ṣiṣẹ́ fẹ́mi ni. Mo kú lẹ́gbẹ̀ẹ́ tí ọmọ fi dúkìá yẹn gẹ̀, àtúwá lè fi yẹn gẹ̀. Umul Mubarak Alukurani gan Olúwa gẹ́ ní fáàmà bì ní mọ́tìrọ̀ bíkà fàdís bá ń tú àyà yẹn. Kùrán ní fáàmà bì ní mọ́tìrọ̀ bíkà fàdís oore tẹ̀mí Ọlọ́run bá ṣe fún yín ẹ fi yẹn gẹ̀ ẹ sọ kẹ́ni tó rí rí òpè kórìí ò lè pé. Àáfàá ni mí sáàfàá kàfíńtà, mi sáàfàá bìríkìlà. Alukurani Olúwa ní fàámà bí ní mẹ́tìrọ̀ bíkà fàdís Ọlọ́run gẹ́gẹ́ ní ọlá tó ń bá dá wa ó ní ẹ fi yẹn gẹ̀ ẹ fi ṣe fáàrí. Ẹ mọ iye ọkọ̀ tí mo ti lò nú ayé ni. Àwọn ọkọ̀ rẹ̀ mọ́tò Mr. Bus, mọ́tò Primera, mọ́tò Jeep Pathfinder Jeep, mọ́tò Big Daddy, mọ́tò Renault. Ọkọ̀ tí mo ti lò èyí tí mo ṣe rà lọ́sẹ̀ kẹwàá ọkọ̀ tí mo ti rà lẹ́nu 2008 tí mo ti ra káà. Ẹ wá ń bínú, ẹ wá ń wí kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ máa kó ti àwọn àyà ẹ kẹfẹ́ máa mú yẹn gbẹ̀sẹ̀ wájú Ọlọ́run. Ó kálukú ń lọ sí international passport. Ṣé mùsùlùmí nìkan ní bẹ́ẹ̀ kò yẹ débẹ̀. Gbogbo ọ́fíìsì tí Kìrìsìtẹ́nì bá wà kò yẹ lọ́ọ̀bẹ̀ rárá. Bàálù tá à ń wọ̀ ṣé mùsùlùmí ní ṣe tó ń kálukú ń gùn kiri? Kò yẹ wọ bàálù. Ó yẹ ẹ máa fẹsẹ̀ rìn lọ Mẹ́kà ni, ẹ má wọ mọ́tò gan ká ẹ fẹsẹ̀ rìn.
Lukman Taiwo láti Libya, àbúrò ní sẹ́yìn. Ọ̀rọ̀ ẹ̀sìn òmújà wá, ọ̀rọ̀ ẹ̀sìn òmú wàhálà wá. Kí lẹ́ sọ di wàhálà sí? Ẹ̀sìn ọ̀sọ́wádọ̀ tara wá. Ẹ̀sìn fààyè ká wúlò fúnra wa lẹ̀. Ẹ̀sìn fààyè ká ṣàǹfààní fúnra wa lẹ̀. Torí náà gbogbo ẹ̀yin olóore ọmọ táwọn wá nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́ńtrátì mi, àbúrò ní sẹ́yìn. Àánú ọlọ́ba ń lé bá. Oríire tọ́lọ̀ ti ṣe fẹ́ nìkọ̀ọ̀kan. Ẹ̀san ló dé, ayé ẹ̀ mọ́kànra. Ẹ̀san ti dé, ayé ẹ̀ mọ́kànra. Nígbà tá ń kéwù tá ń wé kìsà o. À ń mu gàrí nínú òtútù o. Kò sẹ́ni tó yẹ, kò sẹ́ni tó mọ̀. Gbọ́dọ̀ ń bá sọ̀la nídìí mímọ́. Tá ń kọ́lé mọ́lé, tàrọ́kọ̀ mọ́kọ́. Ẹ̀san lóde, ayé ẹ̀ mọ́kànra. Ẹ̀san lóde, ayé ẹ̀ mọ́kànra. Ó mú ní Mubarak máa búlọ́ọ̀kù ẹ o. Máa búlọ́ọ̀kù ẹ o. Máa búlọ́ọ̀kù ẹ o. Mo fọ wọ́n ní nìyẹn o. Péjì tèmi lélẹ́yìí o. Wọn náà ní adé lọ́tọ́ náà sí rẹ lójú o. Ẹ̀san ló dé, ayé ẹ̀ mọ́kànra. Ẹ̀san ti dé, ayé ẹ̀ mọ́kànra. Nígbà tá à ń kéwù, tá ń wé kìsà, tá ń mú gàárì nínú òtútù. Kò sẹ́ni tó yẹ, kò sẹ́ni tó mọ̀. Bọ́lá ń gbọ́ ládé nídìí mímọ́. Bọ́lá ń gbọ́ ládé nídìí Kùránì. Ẹ̀san lóde, ayé ẹ̀ mọ́kànra. Ẹ̀san lóde, ìyà la fi kéwù. Nígbà mo wà nílé ké, mo ṣe bíríkìlà, mo ṣe jáàbù. Nígbà tá à ń kéwù lọ́wọ́, nígbà tá à ń kéwù lọ́wọ́ lèmi mọ̀ yìí pé àsáwọn abẹ́pẹ́ kan wà tí ẹ máa ń korò. Àfà, ìbẹ́kẹ̀ yìí ìbẹ́pẹ́ ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ni bọ́dì bá ká ìbẹ́pẹ́ yìí lọ́sàn-án, tẹ́ ẹ bá bẹ́ tẹ́ ẹ bá jẹ́ wàláhì tàláhì súnmọ́bí láìlẹ̀dí láìláì láwà yóò máa korò. Tá a bá dẹ̀ lọ ká lóru láti bí aago 12 wá sísàlẹ̀ 12 òru wálẹ̀, tẹ́ ẹ bá bẹ́ tẹ́ ẹ bá jẹ yóò máa dùn. Gbogbo ẹ̀ la jẹ torí pa fẹ́ nímọ̀. Gbogbo ẹ̀ la jẹ torí pa fẹ́ kéwú inú ara àyàtà jẹ́ di ìmọ̀nù. Mi máa sáfà àná ni mo fi sọ fún pé mi sáfà bíríkìlà. Nígbà tá à ń kéwú lọ́wọ́ àti ṣe lébùrọ̀ ẹ̀ bíríkìlà torí pa afẹ́ ra tíà afẹ́ jẹun. Nígbà tá à ń kéwú lọ́wọ́ àti ṣe jáàbù torí pa afẹ́ ra tíà afẹ́ jẹun. Nígbà tá à ń kéwú lọ́wọ́ àti kọ̀ǹdọ́tọ̀ torí pa afẹ́ ra tíà afẹ́ jẹun. Mo ti parí kéwú. Olórí burúkú kò tó a máa bá mi dábàá pé kí n lọ kọ́ṣẹ́, kò ní yẹ ó tọ̀hún, ó tọ̀hún àsoríire. Ṣé fàájì mi kéwù ní mi fi fàájì kéwù? Àwọn tí ọ̀já mọ̀ nkankan inú ètò ayé ni ẹ bí wa. Àwa nílé kí wàá fẹsẹ̀ rin 20 men lójúmọ́. Àwa igi lọ igi tààtà. Yá sẹ́ni jalali wal ikram. Alọ́ dẹ odò ẹja níjọ́ kan jẹ́ njòkè sí jáde sí wa. Èmi mọ̀ pa. Ibrahim ọmọ Ìjẹ̀bú, òun tọmọ lẹ́yìn tí atájọ wà lẹ́kẹ́wù, òun la ní ọmọ ìgbẹ́dọ̀. Ó gbé odò báyìí jẹ́ njòkè sí jáde sí. Ibi mọ̀ wà mo ti bẹ́ ládàá nígbà tá à ń kéwú lọ́wọ́. Ẹ̀yin ẹ máa gbọ́, gbogbo ẹ tó rí ìrírí ọba ti kanlẹ̀ kó tó nàró ń bọ̀ ńlẹ̀. Ìwọ tó ọba ti jìyà kó tó dépò ọ̀nà padà jẹ́. Méjèèjì lèyìn ó tẹ́sítì. Ọ̀gbọ́ àwọn kẹ́kẹ́ wà tó ti kọjá tíá. Ni mo fi máa ń sọ pé a ti dúpẹ́ Páyé ọpẹ́ ti yọ. Àdúpẹ́ páyé ọpẹ́ ti yọ. Níbi àbáṣẹ mímọ́dé, àdúpẹ́ páyé ọpẹ́ ti yọ. Àti dúpẹ́ páyé ọpẹ́ ti yọ. Àdúpẹ́ páyé ọpẹ́ ti yọ. Níbi àbáṣẹ mímọ́dé, àdúpẹ́ páyé ọpẹ́ ti yọ. Nídìí mímọ́ yìí àti nkọ́lé. Nídìí mímọ́ yìí o, à ń lọ Mẹ́kà o. Nídìí mímọ́ yìí à ń gùn ká o. Adúpẹ́ páyé ọpẹ́ ti yọ. Alhamdulilayi. Adúpẹ́ páyé ọpẹ́ ti yọ. Níbi àbáṣẹ mímọ́ dé, adúpẹ́ páyé ọpẹ́ ti yọ. Ọpẹ́ làwa ń dú. Wàláì. Ọpẹ́ là ń dú. Mo kí àbá Rìsálà. Ah, you surprise me. Àbá Rìsálà ṣe live lónìí. Ó fi mi ṣe topic. Ó wá ń bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ìbànújẹ́ àtòfò dé bá wọn kan. Ọkọ̀ tó náà rà fún wa, ọmọ iye èèyàn tí ẹ ti fún mi lówó nọ́mbà ni. Èmi sábàárà mọ́ rẹ jẹ. Tí ẹ ti sọ pé ẹ̀lú aláàjì àwọn alágbà nọ́mbà. Àwọn tí ẹ ti ń sọ pé àná ọgbà nọ́mbà sọ́kọ̀ tí ń lọ bíi mẹ́ta. Kéne pírọ́blẹ́mù yín? Torí náà, Ọlọ́run ní dà wá láàmú. Ọlọ́run ní dẹ́nu kankan wá láàmú. Ẹ gbọ́, ẹ̀jẹ̀ òǹkálùkù tó ọ̀bá ní lọ rẹ́ǹtì ọmọlúàbí. Ẹ̀sìn tí ń bẹ lọ́wọ́ wa tá a fẹ́ polówó rẹ̀. Bẹ́ẹ̀ bá ń sin ewúrẹ́ gẹ̀ tó o bá gbé èrì dání tó o fẹ́ fẹ́ ewúrẹ́ tó o tún mọ́rẹ́ dání, ewúrẹ́ rẹ̀ ò ní súnmọ́ bẹ́ẹ̀ odidi èèyàn. Ẹ̀yin náà lẹ́bọ̀dé ẹlọ́mọ tó bá kúlẹ̀ kí òbí ẹ̀ yóò wọ̀ ná. Áyàwó lọ sọ bẹ́ẹ̀. Níbo ló wà ní àlùkò? Níbo ló wà ní àdìs? Ẹ̀ ń tú Kùránì lódì ní. Wákọ̀ dọ́rọ̀ búkà ńlá tábùdú ilà ìyá o. Wábìlì wàlídé ní nsànà. Ìmọ̀ yẹ̀bìlúgánà ìdákàlì kìbára. Àdúmọ̀ òkìlá àwùmọ̀. Fàlàtà kúláwùmọ̀ wúfi fàlàtà ní àrùmọ̀. Wà kúláwùmọ̀ kálẹ̀ kẹrìmọ̀. Kùránì wà ní wà fídíláwùmọ̀ ìjà ní àsùlì. Nígbà tí ẹyẹ Kùránì Olúwa ní wà fídíláwùmọ̀ ìjà ní àsùlì. Ìyẹ́ apá rẹ méjèèjì rẹ ńlẹ̀ fáwọn òbí ẹ. Bẹ́ẹ̀ bá rẹ̀ ìyẹ́ apá rẹ̀ ńlẹ̀, ṣé bí ilẹ̀ ńlẹ̀ ni ọ wà? Ẹ̀yin náà lẹ́tún ní tọ́ ọmọ bá tún kúnlẹ̀ kó bí ẹ̀ tọ́ ọmọ kan nàró kí ni màá gbé sépè ní yọ parẹ́ ni. Tọ́mọ bá kúnlẹ̀ kó bí ẹ̀ ó tún ti dáràn. Kọ́mọ náwó sí bàbá ẹ̀ lóòrò báyìí. Ẹ bẹ́ sọ ìsìlámù, ẹ bẹ́ sọ sí èdè ẹ̀sìn ọ̀yájú, ẹ̀sìn wàhálà, ẹ̀sìn jàgídíjàgẹ́. Ìsìlámù ìdí ẹ̀sìn jàgídíjàgẹ́, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n lọ, iṣẹ́ àti wà ni wọ́n fi rí sí Ọlọ́run jẹ́. Àbágbọ́n oníjà sáìlà wà bá ná káírà ní mọ́tì yìí kàmá jà sámárì àánú àbádàmá sábà fífúnlẹ́kì sítàbà dára líyẹ̀sì náà wàsálà yẹjìmọ́wò àlìwá àwọ̀ àbúwàbà. Ọlọ́àdúà kí ló dé? Ànábì wa Núà alayhi salatu wa salam, nígbà tọ́lọ̀ ní ọlọ́kọ̀ ọkọ̀, tọ́lọ̀ ní kọ́ ọkọ̀ ọkọ̀, àwọn tí Núà ṣe dáadáa sí kó tó dànà bí Ọlọ́run látara àtẹríba, látara àwa arẹlẹ̀, látara àmọ́ pọ́nyẹ̀lẹ̀, àwọn ní ejúwe irú igi tí èkó ọkọ̀ fún àwọn ní ejúwe. Ọlọ́àdúrà Èbó lẹ́kọ̀ọ́, èmi ò gbé èbó o. Sẹ́ẹ̀rí pọ́lọ̀ ni òjò ń gbé èbó? Àwọn tí ń hack WhatsApp mi, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi tí wọ́n bá send owó sí ẹ, etí òjò send ẹ̀ ni pé Aláàjì kọ́ máa dùn ògbé èbó, ọ̀nà òdodo ògbé èbó. Àwọn áàkà lélẹ́yìí. Àwọn tí wọn ò believe pé mi gbé èbó, wọn ní ẹbọ sí ẹ lọ. Àwọn yẹn náà nu Ọlọ́run, Ọlọ́run san lẹ́san olóore. Torí náà jọ, ẹ jẹ́ ká practice Islam gẹ́gẹ́ bí ó kọ́ tó ló ń sọ. Àlẹ́ Ìsìlámù dínú salam, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. Kùránì gẹ́gẹ́ jẹ́ ó yé wa pé tá ẹ bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ pèyàn sójú ọ̀nà, ẹ pé bèlè ekima wà mọ́ ìsàtún asana. Oyè wo ni wọ́n fi Muhammad jẹ sallallahu alaihi wasallam? Olúwa ní rẹ̀ ànábì bashiran wa nasira. Busira lọ ṣáájú, basiran wa nasira. Ànábì sọ wàhálà sallallahu alaihi wasallam, basiran. Olúwa ní rẹ̀ ànábì, àárọ̀ pé ọlọ́ fún wọn ní ròódùnú, kọ́kọ́ dùn wọn nínú nísì àtiwà wọn nasira, kó o tó wá kìlọ̀ ìdẹ́rùbà fún wọn. Alukurani tó sì ń bí Olúwa ní ìrí ànábì wa Musa alayhi salam, wà má arsalinaka illa rahmatan lil alami ni wọ́n pè gbogbo ayé lọ́nà rẹ̀ ànábì sí sallallahu alaihi wasallam. Ṣé wéèrè ló fi jíṣẹ́ fún wọn ni? Sùúrù àtọpọlọ àti làákà ilé jíṣẹ́. Wà má arsalinaka illa rahmatan lil alamin. Olúwa ní ìrí ànábì, arán ní ìkẹ́ àti àánú sí gbogbo ayé. Ṣé nígbà tá a bá wá yẹ ṣebí Kùránì náà ni mo ní nẹ́sì wà máa sún bẹ́nu Àlùkùránì. Àwọn àyà kẹtọ́ náà kọ́kọ́ sọ̀kalẹ̀ nígbà tí èsàgbọ̀yé tó ìgbọ̀ yáyà mi sọ̀kalẹ̀ pé ẹ má lọ bá mọ́, ibi ni ẹ má lọ. Olúwa ní ìrẹ́ Muhammad sallallahu alaihi ọmọ mi náà, wa ma arsalnaka illa rahmatan lil alamin. Wọn dá akọ mùsùlùmí bẹ́ẹ̀, alámì lọ́lọ́ ń pè. Àmín, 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 àmín. Mr. Ojo, mo ṣe àmín náà. Ẹ̀yin náà wò, Lexus 350 wọ́n ní ń bọ̀ lọ́nà fún mi, yóò dẹ̀ láyọ̀, èmi náà ní gùn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ gbọ́dọ̀ tóbi jẹ́ mọ́. Àfa àwọn aláàdúrà yìí, wọ́n ní láti bí 20 ọdún lọ́lọ́run ti lo Kìrìsìtẹ́nì kan fáwọn títí ń kó àwọn lọ́wọ́ láti 20 years tí ń ṣe ìgbélárugẹ fún ilé ẹ̀kọ́. Ẹni náà Ọlọ́run máa bá ní kún lọ́wọ́. Ibo la ń lọ tá àrọ̀ kọ́? Ibo la ń lọ tá àrọ̀ kọ́? Ibo à ń lọ? Ẹ jẹ́ àfàlàáfíà gbalẹ̀ Yorùbá, ẹ jẹ́ àfàlàáfíà gba Nàìjíríà. Kò sẹ́sìn kankan tó júwe wàhálà fún wa. Ẹ̀sìn kẹ́kọ̀ọ́ pé ara wa lè mọ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe máa kéré o. My life is for me, your life is for you. Tí wọ́n bá ń rò lẹ́mìí ẹ̀ pé iná lọ́ọ́ wọ̀ lẹ́yìn sẹ́mi, fi mí lànà sẹ́mi àti ẹlájọ wà ń bẹ̀ ni. Bọ́lá bàbá mi bá dẹ̀ fi mí sálì jẹ́ náà sọ́ọ̀mù mi kúrò ní. Kí ni problem ẹ? Leave me alone o. Ẹ jọ̀ọ́, Rọ́mọkẹ́ ọmọ bíbí ìlú Ìkirè ní 2002/2003, òun àti Mr. Fẹ́mi Akẹ́jù wọ́n jọ pàdé ní Ìrẹ́pọ̀lì. Fẹ́mi Akẹ́jù ń wá Rọ́mọkẹ́ o, ó lóun fẹ́ sẹ̀sán dáadáa fún Rọ́mọkẹ́ torí Rọ́mọkẹ́ sí àdúrótì fún Fẹ́mi nígbà tí ó wà ní skul. Mr. Fẹ́mi ní owó sukú àwọn nígbà tí ọ̀sẹ̀ ni tí ó tọ́hún Rọ́mọkẹ́ ní san ọ̀sán débi pé òun ló tún sanwó wà nẹ́kù àwọn owó nẹ́kò Mr. Fẹ́mi ní rìsọ́ọ̀tì nẹ́kù ọ̀hún ló ń fi jẹun nílùú èbó báyìí. Àmọ́ ìbànújẹ́ ń dé báńkù òrí Rọ́mọkẹ́ láti sẹ̀sán dáadáa fún un. Àṣẹ ìlànà sí aróore tá à ń sọnù o. Mọ̀dẹ̀ nígbàgbé kó Rọ́mọkẹ́ náà wà nú àánú Ọlọ́run ni. Torí ẹnìkan ò ní máa ṣàánú kọ́ mọ́ra àánú. Àánú ló ṣe torí rẹ̀ fi dúró lójú kan náà. Ìwọ náà dájú lọ́jọ́ lọ́wọ́ dájú ẹ̀. Ọ̀yàkà lọ́jọ́ lọ́wọ́ máa ṣe ká ẹ̀. Ẹ̀gbọ́n tí Kùránì wí ni láàyè kan ní ẹni udìtù udìnà. Olúwa ní ẹ tí bá ti ní ọmọ làkejì lára, òun ó ní òun náà lára. Ẹ tí bá fara dé ọmọ làkejì, òun fara dé. Ẹ jẹ́ wọn ní ọmọ rántí olóore. Torí náà gbogbo ẹ̀yin jàmá, mọ́sálásí wa pẹ̀lú ògùn Ọlọ́run afẹ́ bẹ̀rẹ̀ blaster rẹ̀ níjọ́ Tuesday. Àdẹ̀tí ìlówó ńlẹ̀. Mọ̀dẹ̀ láǹfààní àti sọ fún yín pé oníní dúdú ọlọ́rẹ̀ kan wọ́n ti promise wa pẹ̀lú tiles tá a fẹ́ lò fún mọ́sálásí náà àti àbẹ̀sọ owó náà lọ bí 2 million. Ó ń tàn lóhùn ó gbé ó ní àfi ilẹ̀ fọlọ́hún. Kìrìsìtẹ́nì ni ó kẹ́ẹ̀lẹ́ tó gbọ́ o. Mọ́sálásí wa àbẹ́stọ́ọ̀sì tá a máa lò àti gbogbo táìsì tá a lò fúnlẹ̀ lẹ̀, ẹrú Ọlọ́run kan wọ́n ìfẹ́ kí n dákú àwọn ni. Ẹrú Ọlọ́run kan láwọn ó gbé. Ẹrú Ọlọ́run kan láwọn ó gbé. Tí ìtàn pẹ̀lú ògbọ́n níparí oṣù yìí, ẹ̀ẹ́rì tí mọ́sálásí wọn ti ní sílì, àbẹ́stọ̀ wọn ti máa ṣe. Kìrìsìtẹ́nì ló tọ̀ wọn o, ẹ̀jẹ̀ ńlá o, èmi ọmọ ọlọ́pàá o. Kìrìsìtẹ́nì ni o. Alájọ́ ọ̀nà òdodo sílì yẹn, ó ń tọ̀ ń tí aṣọ ń tọ̀ nǹkan ti múra láti gbẹ́bọ́ ò fún mọ́sáàsì wa tẹ́lẹ̀. Alájì kọ́mọdù máa gbẹ́bọ́ ò fún yín. Àmọ́ nínú kádàrá Ọlọ́run omi ti wọlé ọ̀ka wọn lára. Àmì àmì Ọlárẹ̀wájú Ọlákùlẹ́yìn yóò rí bẹ́ẹ̀ fẹ́yìn náà. Ó wá nígbò tí níbẹ̀ pé Aláàjì gbogbo tiles àti sílì ẹ fílẹ̀ fọlọ́hún wọn làwọn dáhùn fún ẹ ní màtítàn ọlá. Ọlọ́run mi Olódùmarè mi mọ̀ yín, ọmọ ń tọ́kàn lọ́rọ̀ yín, ọmọ ń tẹ́ ẹ fẹ́, ọmọ tí ń wù yín, ọmọ tí ń dùn yín, ọmọ tí ń dùn mọ́ yín. Gbogbo tí ń dùn yín wọn lọ́wọ́ sọ dídùn nù. Gbogbo tí ń dùn mọ́ yín kò ní padà di tí ọmọ dùn yín. Ọlá àpọ̀lá alukuriani. Gbogbo tí wàá jẹ́ ìbéèrè ẹni náà going to ₦2 million. Gbogbo tí ọ̀nà táìsì ni 9,000 ní páálí kan, èyí tí mẹ́rin mẹ́rin máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣọ́ọ̀dẹ̀ mọ̀ pé táìsì máa sáàsì ò ní jẹ́ kọ́lọ̀ kan. Gbogbo tí jẹ́ béèrè tí Ọlọ́run bá ń kó lé lọ́wọ́. Ọlá abọ́lọ́ ń ṣètò, ọlá abọ́lọ́ ń ṣètò, ọlá abọ́lọ́ ń ṣètò, ọlá abọ́lọ́ ń ṣètò, wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. A fẹ́ gba ìtọ́rẹ àánú lórí blaster mọ́sáàsì. Gbogbo wọn náà tí wọn náà bá fẹ́ dá sí tọ́lọ́hún. Àkáǹtì nọ́mbà wa rèé. Èmi kọ́ lọ fẹ́ fún Ọlọ́run ní o. Wọ́n fẹ́ yá Ọlọ́run lówó ni àá yá ni. Ọlọ́run wa fi dá tanṣọ kántébù padà. First Bank account 3038980867. Àkáǹtì yẹn nìyẹn. Tí wọn náà bá ní tó fẹ́ yá Ọlọ́run. Ibi mọ́sáàsì wa kù sí ọ̀kọjá blaster. Bàbá blaster rẹ̀ tá a sẹ̀ máa sọ̀rọ̀ kíkún rẹ̀. Mọ̀dẹ̀sọ̀ kankan fún yín. Ṣé ń wí àtàgbàlá Gabriel lájọ sí mọ́sáàsì wọn. Ọyẹ bá ń gé bẹ́ẹ̀ o. Ẹ mọ́ ọkọ̀ mọ́sáàsì wọn. Ìṣọ̀kan Òkìtì Mosque. Ìṣọ̀kan Òkìtì Mosque. Ọ̀ṣun State Ìkirè. Ìṣọ̀kan Òkìtì Mosque. Àgbàlá Gabriel àjọsí. Ah, Wọ́n làbá ìsáfẹ́ pa wọn. Àní ẹjẹ́ àlòfẹ́ àìlòfẹ́ náà ní fìyà jẹ wá lójú bí ọmọ pa wá. Ẹ mùsùlùmí ni o, mùsùlùmí la fẹ́ kó darí wa o, òní ọ̀jẹ̀ kánsílọ̀ o, òní ọ̀jẹ̀ chairman o, òní ọ̀jẹ̀ nẹ́rẹ́bù o, kọmíṣánná mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́ o. Kí ló fọ ọ̀rọ̀ ẹ̀sìn pọ̀ ọ̀rọ̀ pọlítísà? Ayé kìrìsìtẹ́nì ni o, ọmọ wa ọmọ wọn lọmọ yín, gbogbo àwọn ọmọ wa ni ọmọ wa ni ọmọ wa ni, èwo lórí tí a rò ká sọ fọ́nà pé ìbá jẹ́ mùsùlùmí, ìbá jẹ́ kìrìsìtẹ́nì ní ọba ṣáájú táwọn ó tú àníkọ́nà bá ní tìwájú. Ṣé mọ́sáàsì la ní ọmọ àbọ̀ ní àbí ṣọ́ọ̀ṣì? Gbogbo mọ́sáàsì ìmáàmù ní ó ṣáájú, gbogbo ṣọ́ọ̀ṣì pásítọ̀ ní ó ṣáájú. Tó bá di bí ìyókù, ẹ jẹ́ sọ fọlọ́ pé ẹni tí ọba ṣáájú tí ọrùn àlọ́rùn ní kọ́nà ó ti iwájú náà. Ó sì fẹ́ wọ mọ́tò tó béèrè pé ṣé kírísítẹ́nì ní àbí mùsùlùmí ni. Ọ̀fẹ́ gọ̀kadà ọyọ òbílẹ̀ pé ṣé kírísítẹ́nì ní àbí mùsùlùmí ni. Gbogbo ẹ̀tọ́ náà bá fẹ́ dá sí tọ́lọ́run, àkáǹtì nìyẹn. Ó ti kù sẹ́jú díẹ̀ báyìí tá a máa parí. Lìyí ń fi kí sún sáàtì mi sáàtì wà á máa kùdìrà bá ní fi kí mi máa ta kù lọ. Gbogbo ẹni tọ́lọ́run bá bùkún wọn náà dá sí tọ́lọ́run o. Gbogbo ẹni tọ́lọ́run bá bùkún wọn náà dá sí tọ́lọ́run. Kódà 1,000 wọ̀ ọ́, bọ́lọ̀ bá ṣe fún ọ lágbára mọ́. Pẹ̀lú ògùn Ọlọ́run a fẹ́ bẹ̀rẹ̀ blaster lẹ́yìn ní mọ́sáàsì yẹn níjọ́ Tuesday. Àfi tí bíríkìlà bá disappoint wa lókù. Ìjọ Tuesday a dẹ̀ nídìí owó. Mò ń bọ̀. Inshallah Rahman. Ó ti kù ìṣẹ́jú 5 pẹ̀lú ògùn Ọlọ́run tá a máa round up. Gbogbo wọn náà tí wọn náà bá fẹ́ dá sí tọ́lọ́run, àkáǹtì nọ́mbà nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti kún Ọlọ́run lọ́wọ́ lára wa, Ọlọ́run bá ní dúró tì yín o. Ọlọ́run má ra yín láre, má dẹ̀dàmú sí yín o. Ọlọ́run Olódùmarè bá ń bí àbùkátà yín o, bá ń fi yín lọ́kàn balẹ̀. Jẹ́ yẹ yín dọjọ́ alẹ́, jẹ́ ọ̀rọ̀ ìlọ́run dọjọ́ alẹ́, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì kẹ́ ẹ dá sí tọ́lọ́run. Ọlọ́run má fi yín sílẹ̀. Ẹ má ṣàbòsí o, ẹ má ṣàbòsí o, ẹ má ṣàbòsí. Àsúlímù sùlùmọ́tù yọmọlì kìyàmọ̀tì. Alábòsí a máa lówó o, alábòsí a máa kọ́lé o, alábòsí a máa bímọ, àmọ́ alábòsí láti bọ̀tán o. Enínú o. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má wà ìmoore o. Bí ẹ bá ṣe dáadáa sí Saheed Òṣùpá, ó ní bí ẹ bá ṣe dáadáa sí ọ, tó o bá lè appreciate, fojú olóore lè má fi gígùn. Ó di méjì. Bákan náà tó sì kẹta, àlẹ́ìkà bìtáwà kúlẹ̀ ìlàlá àtẹ̀mí àti ẹja lọ nígbẹ̀kẹ̀lé nú Ọlọ́run. Ẹja lọ ní ìgbẹ́kẹ̀lé nú ta ni nú Ọlọ́run. Bí ẹ bá nígbẹ̀kẹ̀lé nú Ọlọ́run, gbogbo ń tààrò epo lé ń pátá ní ọ̀rọ̀, gbogbo ń tààrò epo kéré ní ọ̀pọ̀, gbogbo ń tààrò epo jìnnà ní òsùn mọ́. Torí pé gbogbo tí ń bẹnu ayé ìkọ̀sẹ́ tí ń ṣe fún yẹn tọkọjọ́ Ọlọ́run. Tá a bá tó wá nígbà kan lẹ́nu ẹ̀ yóò ṣe. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa dáadáa tọ́lọ̀ ti fẹ́ ní kọ̀ọ̀kan kò ní bàjẹ́. Ọlá àpọ̀lá Al-Qur'an. Mọ́sálásí ilé Ọlọ́run, ṣé wọn náà fẹ́ dá sí i?
Ẹ má gbàgbé tí mo pilẹ̀ ọ̀rọ̀. Mr. Fẹ́mi Akẹ́jù, wọ́n ń wá Rọ́mọkẹ́. Rọ́mọkẹ́ yìí jẹ́ ọmọ bíbí ìlú Ìkirè. Wọ́n jọ lọ sí skul Ìrè Poly ní 2002, 2003. Rọ́mọkẹ́ yìí dẹ̀ ṣe dáadáa sí Mr. Fẹ́mi. Mr. Fẹ́mi jẹ́ kó yé mi pé bó ṣe láṣeyọrí ní skul pẹ̀lú ìwé òun, Rọ́mọkẹ́ yìí ni. Àmọ́ láti ìgbà náà tí Mr. Fẹ́mi ti parí, Mr. Fẹ́mi ti wà l'Amẹ́ríkà. Àánú Ọlọ́run dẹ̀ ti lè bá. Mr. Fẹ́mi ti wá Nàìjíríà lẹ́ẹ̀mẹ́ta tọ́dẹ̀ wá lù Ìkirè láti rí Rọ́mọkẹ́ kọ́ mọ̀ rí. Kọ́dà béèrè fọ́tò wọn rí fọ́tò rẹ̀ torí kò tí ì sí 100 ńgbà náà. Kèsì 100. Ẹnikẹ́ni tó bá mọ Rọ́mọkẹ́ tó skul ní Ìrẹ́ Poli tó jí ọmọ Ìkirè 2002, 2003, ẹ bá ní bí rẹ̀ pé sọ ọmọ Fẹ́mi Akẹ́jù. Mr. Fẹ́mi ní Rọ́mọkẹ́ ló ṣe ìyá ló ṣe bàbá fáwọn. Wa alaikum salam. Bàbá wa Khalifa ìràwọ̀ àfà àbúrò ní sẹ́yìn ọlá àpẹẹrẹ àlùkùrìà. Kọ́lọ́n jọ kọ́lọ́n fún wa ní Rọ́mọkẹ́ rí o, kò sọnù o, olóore rẹ̀ ní wà tó fẹ́ ṣẹjọ́ fún o. Ọlọ́run gbogbo bíkíbi, Ọlọ́run wá fi wá mi rí láyé, wá fi wá mi rí ibikíbi tálànú mi bá wà, wá fi wá mi rí ibikíbi tálànú mi bá wà, wá fi wá mi ibikíbi tálànú mi bá wà, wá fi wá mi ibikíbi tálànú mi bá wà, wá fi wá mi rí ibikíbi tálànú mi bá wà, wá fi. Rọ́mọkẹ́ àìbá àmọ́ tí rọ́jà bá ti bá rí Rọ́mọkẹ́ ní ó pe nọ́mbà mi 080 3382 3347. Inshallah màá má fi yí sè lọ́nu o. Ìṣẹ́jú kan ló kù, àdéhùn lọ́rọ̀ tèmi kàlás. Gbogbo ọtí wọn náà bá fẹ́ kúnlẹ̀ Ọlọ́run lọ́wọ́, àkáǹtì nọ́mbà nu Ọlọ́run lè fẹ́ yá lówó, Ọlọ́run sì fi ọ̀pọ̀lọpọ̀ dá padà. Gbogbo àwọn tí wọ́n ti stand fún títọ́jú àwọn àfáà, ṣíṣe dáadáa sínú ẹ̀sìn, ṣíṣe dáadáa fẹ́ni tí ò ní, Ọlọ́run ò má jẹ́ ara rẹ o, má jẹ́ yín náà wo oore yín lọ́wọ́ lọ́wọ́ o, Ọlọ́run má jẹ́ wo oore yín lọ́wọ́ lọ́wọ́ o, Ọlọ́run má jẹ́ wo oore yín lọ́wọ́ lọ́wọ́ o. Ọlọ́run insha Allah la quwwata illa billahi ali aliyi ali asimi. Níkire ni wọ́n bí mi sí o, bàbá tí wàá pẹ́ pẹ̀lú wọn lónílẹ̀, bàbá tí wàá pẹ́ pẹ̀lú wọn lónílẹ̀ níkire o, níkire ni wọ́n bí mi sí.